Ẹ kú déédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn. Aláìlóye nìkan ló lè sọ pé kí Tinubu yọ Oyetola nípò mínísítà. Florence Ọlálékan Yunusa ti sọ pé ẹni tí òye ìdàgbàsókè ìlú kò bá yé nìkan ni yóò sọ pé gómìnà àná Ọ̀ṣun, Alhaji Gboyega Oyetola, tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ okòòwò àti ìrìnkèrindò lórí omi, kò gbìyànjú tó níléeṣẹ́ náà. Yunusa, ẹni tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná fún ètò àtúpalẹ̀ ètò ìṣúná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ló ṣojú Oyetola níbi ètò owó ìrànwọ́ tí Ẹnjiníà Káyọ̀dé Sówándé máa ń ṣe fún àwọn èèyàn ìlú Mòdákẹ́kẹ́. Ó ní gbogbo àwọn tí wọ́n ń sọ pé ṣe ni kí Ààrẹ Bọ́lá Tinubu yọ nípò mínísítà kàn ń sọ̀rọ̀ aláìlóye ni o, nítorí wọn kò jókòó láti wòye onírúurú iṣẹ́ ribiribi tí Oyetola ti ṣe níléeṣẹ́ tuntun ọ̀hún. Ọ̀jọ̀gbọ́n yìí sọ síwájú pé Tinubu mọ̀ pé ọlọ́pọlọ pípé tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ní Oyetola, ìdí nìyí tó ṣe fi sí iléeṣẹ́ tuntun tí ẹnikẹ́ni kò tí ì tọwọ́ bọ̀ rí. Gbogbo ayé ló sì rí i pé kò já àwọn ọmọ orílẹ̀-èdè kulẹ̀ rárá. Ètò náà tó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún irú ẹ̀ ní Sówándé gbé kalẹ̀ fún àwọn ará ìlú láì fi ẹ̀yà, ẹ̀sìn tàbí ẹgbẹ́ òṣèlú ṣe. Ó sì tó 1,300 èèyàn tí wọ́n jàǹfààní ètò ọ̀hún lọ́jọ́ ọ̀hún. Àìkú Sannde, ọjọ́ 6 oṣù kẹwàá ọdún yìí, Yunusa gbóṣùbà fún Sówándé lórí ètò náà. Ó ní kò sí inú ilé tí owó ìrànwọ́ náà wọ̀ tí ara kò ní tù wọ́n. Ó sì tún ké sí àwọn tí orí ṣẹ́gi ọlá fún láti ṣàwòkọ́ṣe ọkùnrin òṣèlú náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ẹnjiníà Káyọ̀dé Sówándé sọ pé ó kéré tán èèyàn 4,000 ló ti jàǹfààní owó ìrànwọ́ ìdàgbàsókè ìgbàdégbà náà, òun yóò sì tún tẹ̀síwájú nínú rẹ̀ títí di ọdún 2026. Ó ṣàlàyé pé ẹ̀kọ́ tí òun kọ́ lára Oyetola lásìkò tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló fún òun ní ìwúrí láti gbé ètò náà kalẹ̀ fún àwọn èèyàn ìlú àbínibí òun Mòdákẹ́kẹ́. Sówándé sọ síwájú pé ètò náà tí òun pè ní Oyetola Hand of Fellowship lòun fi dẹ́rìn-ín pẹ̀kẹ́ àwọn ará ìlú láì fi ẹgbẹ́ òṣèlú ṣe. Bákan náà ni aṣáájú kan nínú ẹgbẹ́ APC, Olúọmọ Sunday Akere, sọ pé ètò náà yóò túbọ̀ mú kí àwọn aráàlú mọ̀ pé ẹgbẹ́ kan ṣoṣo ní ìfẹ́ wọn lọ́kàn ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.